Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ilé ẹ̀kọ́ Chrisland tí Whitney Adéníran ti fò ṣánlẹ̀ kú. Àwọn agbébọn ṣekú pa DPO àti ọlọ́pàá mẹ́rin mìíràn ní Niger. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn afurasí jàǹdùkú tó kọlu èèyàn mẹ́rin níbi ìpolongo ìbò Peter Obi l'Ékòó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pàṣẹ kí wọ́n ti ilé ẹ̀kọ́ Chrisland School tó wà ní agbègbè Ọ̀pẹ́bí Ìkẹjà pa fún sáà yìí. Èyí kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé níbẹ̀ níbi tí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà Whitney Adéníran ti fò ṣánlẹ̀ kú. Ní àtẹ̀jáde tí ìpínlẹ̀ Èkó fi síta látọwọ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́, Abilékọ Fọláṣadé Adéfisáyọ̀ ló fi àṣẹ náà léde. Abilékọ Adéfisáyọ̀ ní ó pọn dandan láti ti ilé ẹ̀kọ́ náà lásìkò yìí títí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ti ní àwọn bá ìyá àti bàbá Whitney Adéníran àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n gbàdúrà pé kí Èdùà kó tẹ́ ọmọ náà sí afẹ́fẹ́ rere. A rí ipa tí ìṣẹ̀lẹ̀ yìí ní lórí àwọn ọ̀rẹ́, ẹbí àti àwọn tó mọ Whitney tí a sì bá wọn kẹ́dùn. Àmọ́ à ń fi àsìkò yìí rọ àwọn ènìyàn láti gba àlàáfíà láàyè títí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó fi kún pé àwọn yóò rí pé gbogbo òfin tó tó yẹ kí àwọn ṣe nítorí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ṣe. Wọ́n sì fi ń dá àwọn èèyàn lójú pé òtítọ́ yóò jọba lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìyá ọmọ náà Blessing Adéníran nínú fídíò tó fi léde lórí Instagram ní ọmọ òun darapọ̀ mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó kù láti lọ ṣe eré ìdárayá inter-house sport ilé ẹ̀kọ́ náà ní pápá ìṣeré Agége ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ ìyá náà ní ara bẹ̀rẹ̀ sí ní fu òun lẹ́yìn tí òun kò rí ọmọ náà láti darapọ̀ mọ́ àwọn tó rìnrìn ológun, ìyẹn march past, bí àwọn ẹgbẹ́ rẹ̀. Ìyá náà ní eléyìí ló mú òun lọ sí ìta láti lọ wá ọmọ náà tí òun kò sì rí, bẹ́ẹ̀ lòun lọ sí ibi tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà jókòó sí tí wọ́n sọ pé ọmọ kan ti ṣubú. Lẹ́yìn náà ni wọ́n sọ fún ìyá náà pé ọmọ rẹ̀ ni àti wípé wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó súnmọ́ tòsí. Àmọ́ ìyá ọmọ náà ní òkú ọmọ ni òun bá ní ilé ìwòsàn tí wọ́n ti ń gba abẹ́rẹ́ àjẹsára fún ọmọdé. Ìyá náà ní òun ti rí i pé ahọ́n àti ẹnu ọmọ òun ti dúdú bákan náà. Àmọ́ bàbá ọmọ náà ní àwọn tí òun bá sọ̀rọ̀ láti ṣèwádìí ikú ọmọ náà ní ó ṣeéṣe kí ó gbẹ́sẹ̀ lé iná níbi tí ọmọ náà ti lọ ra nǹkan ìpanu níbi ayẹyẹ inter-house sport ọ̀hún. Nínú ọ̀rọ̀ tiwọn, ilé ẹ̀kọ́ ní níṣe ni ọmọ náà déédéé dákú sílẹ̀ tí ó sì gba ibẹ̀ lọ, àmọ́ tí àwọn gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ nípa gbígbé lọ sí ilé ìwòsàn tó wà ní agbègbè ọ̀hún. Àwọn agbébọn ṣekú pa ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́rin ní agbègbè ìjọba ìbílẹ̀ Munya àti Gurara ní ìpínlẹ̀ Niger. Àwọn olóògbé náà ló gbẹ́mìí mì nígbà tí wọ́n gbé ìbọn kọjú àwọn agbébọn náà láti ṣe ìkọlù sí agbègbè náà. Wàsíù Abíọ́dún, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú. Ó ṣàlàyé pé àwọn ọlọ́pàá gbìyànjú láti kojú àwọn agbébọn náà nínú ọ̀gá kan ní ìjọba ìbílẹ̀ Munya lọ́jọ́ Ẹtì, tí wọ́n sì tún kojú àwọn mìíràn lọ́jọ́ Sátidé ní ìjọba ìbílẹ̀ Gurara. Abíọ́dún dárúkọ DPO náà gẹ́gẹ́ bí Mukhtar Shaibu tó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní Paiko. Bákan náà ni kò dárúkọ àwọn ọlọ́pàá mẹ́rin yòókù. Pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni a fi kéde ikú DPO Mukhtar Shaibu àti ọlọ́pàá mẹ́rin tí wọ́n pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n kojú àwọn agbébọn. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ 10 oṣù kejì ọdún 2023 nígbà tí àwọn agbébọn ṣe ìkọlù sí abúlé Chibani tó wà ní Sarkin Power ní ìjọba ìbílẹ̀ Munya. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá láti Gawu, Babangida àti Paiko, àwọn ọmọ ológun àti fìjìláńtẹ́ ni wọ́n lọ kojú àwọn agbébọn náà tí àwọn náà sì wọ ìyá ìjà tí ọ̀pọ̀ àwọn agbébọn náà sì farapa. Gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà Ògúndélé Ayọ̀délé ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti rí òkú àwọn ọlọ́pàá tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà, kọmíṣánná fi dá àwọn mọ̀lẹ́bí lójú pé ìdájọ́ òdodo yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn jàǹdùkú kan ṣe ìkọlù sí àwọn olólùfẹ́ Peter Obi, olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkó. Èyí wáyé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán lórí ìkọlù náà bọ́ sórí ayélujára Twitter, èyí tó ṣàfihàn bí àwọn jàǹdùkú náà ṣe kọlu ọ̀kan lára àwọn olùdíje Peter Obi nígbà tó lọ síbi ìpolongo ìbò náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá fún ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ní alága ẹgbẹ́ òṣèlú náà ní ìjọba ìbílẹ̀ Jákàndé fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ó tẹ̀síwájú pé èèyàn mẹ́rin ló farapa níbi ìkọlù náà tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Hundeyin ní iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìkọlù náà báyìí. Nínú àlàyé rẹ̀ tó gbé sórí òpó ayélujára Twitter, ó ní ìkọlù náà wáyé ní bíi kìlómítà 15 síbi ìpolongo ìbò tó wáyé náà. Ohun tó bani nínú jẹ́ ni pé ìkọlù náà wáyé ní kìlómítà 15 sí ibi tí ìpolongo ọ̀hún ti wáyé. A ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìkọlù náà tí ọwọ́ yóò sì tẹ àwọn jàǹdùkú tó ṣe iṣẹ́ láabi náà ní àìpẹ́. Àwọn tó farapa àti àwọn aṣojú-mi-kòró ti ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ìròyìn tí yóò ṣe wá ní àǹfààní láti mú àwọn jàǹdùkú náà. Láti àná ni a ti wà ní gbọ̀ngàn ti Tafawa Balewa láti mójútó bí nǹkan ṣe ń lọ àti pé láti rí i pé rògbòdìyàn kò wáyé mọ́ níbẹ̀. Lẹ́ẹ̀kan sí i, Ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ilé ẹ̀kọ́ Chrisland tí Whitney Adéníran ti fò ṣánlẹ̀ kú. Àwọn agbébọn ṣe ìkọlù sí DPO àti ọlọ́pàá mẹ́rin mìíràn ní Niger. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn afurasí jàǹdùkú tó kọlu èèyàn mẹ́rin níbi ìpolongo ìbò Peter Obi l'Ékòó. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.